Any one of you tó bá kọ́kọ́ mú fiancé ẹni tó fẹ́ fẹ́ gangan, tó bá kọ́kọ́ mú wá sílé, òun ló máa ní máa jẹ́ kó jẹ́ CEO.
Jẹ́ pé mo máa padà sọ́dọ̀ Gabriel nìyẹn.
Jọ, I don't understand. Ọmọkùnrin tó wà ní living room yẹn, mi get kí ló ń ṣẹlẹ̀.
Ọmọkùnrin, oh, you mean ọkọ àfẹ́sọ́nà?
Ọkọ àfẹ́ what?
Ṣé ẹ mọ nǹkan tá à ń sọ̀rọ̀ nípa mi bí ṣá? We are talking about who is going to become the CEO of your dad's multi-millionaire company.
Àjọsọ ni pé a fẹ́ jọ ṣe sisterhood, a fẹ́ ọkùnrin kankan nínú life wa.
But I don't think this is gonna work.
It is. It has to work.
Jẹ́ kí n sọ fún ẹ, tó bá lọ ń ru ẹjọ́ tí ẹ kò rò, tó lọ sọ̀sọ̀kúsọ kiri nílé, èmi máa lé ẹ̀ dànù ni o.
Are you trying to call?
Shut up!
Ọ̀rọ̀ tó ń sọ bó ṣe wà surprising sí ẹ ló wà surprising sí mi náà. Bọ̀bọ̀ tí Ìfẹ́mídé mú wálé ni. Èmi àti bọ̀bọ̀ yẹn a kò vibe.
Ogun èṣù ọkàn èṣù. Come on, boy. I don't share my bed with strangers, so ó máa dà kó tí bọ́ sí ilẹ̀lẹ̀.
Have you forgotten that I'm your guest here? So báwo ló ṣe máa sọ fún mi pé kí n gbé orí adé kí n gbé sùn lẹ́lẹ̀?
No, èmi ò sure o, because mo fi gbé ọmọ lẹ́lẹ̀ ni. Yeah, ilẹ̀ ládé ló yẹ kàn pé.
Ọwọ́ díẹ̀ díẹ̀ lára ń fẹ́ o. Ọwọ́ tó bá fún ẹ̀gbọ́n ẹ̀, jíbò ló yẹ kó fún mi. You don't do that.
Sórí ẹ pé ṣé wọ́n ni mò ń bá sọ̀rọ̀?
Tó jẹ́ bí ẹgbẹ́ ẹ ni. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, igi mú jìnnà sórí.
Kí ló tó fi control ọkọ ẹ? Bèbí àtò gbé sí bíbáyìí. Pé next time tí bá ti sọ̀rọ̀ kó ọmọ dá sí wọn.
Orí ẹ ni òpè fún
Orí ti ẹ gan ni òpè.